Báyé bá ṣe ń yí, ẹjẹ́ á máa yí. Ìgbà ayé ò dúró mọ́. Ìwọ fẹ́ jẹ́ nǹkan láyé, o sì fẹ́ bá gbà yìí.
Allah.
Gbígbà tẹ̀ríjú náà játa wàlám tẹ̀sílù kí máa sàlíkà.
Iná sẹ̀fínà tàlá.
Tẹ́jìrì àlàlí àbàṣe iná sẹ̀fínà tàlà tẹ́jìrì àlàlí àbàṣe.
Tẹ̀ríjú náà játa.
Tẹ̀ríjú nàjẹ́ta wàlámù tẹ̀sílùkì màsálíkà. Iná sẹ̀fínà tàlà tẹ́jìrì àlàlí àbàṣe. Iná sẹ̀fínà tàlà tẹ́jìrì àlàlí àbàṣe.
Àní báyé bá ṣe ń yí máa báyé yí.
Tẹ̀ríjú nàjẹ́ta.
Gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ayé, àwa onítíátà, ẹ̀yin oníkọ́mẹ́dì, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò, ẹni tí ò ṣàbùrú, tí ò intention bú ebo ni wọ́n ń bá jà yìí.
Wàlámù tẹ̀sílùkì màsálíkà.
Àsìkò tí àwọn àfáà, àwọn oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn Christianity ti ń fa wàhálà lọ́wọ́ yìí, gbogbo ń tó bá jẹ mọ́rọ̀ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ tètè yẹ kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ mùsùlùmí ń sìn, tá a bá ran yín máa gbogbo tí ń ká wá lára ara rẹ̀ láti yọ.
Allah.
Bẹ́ẹ̀ nìkan já sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, tí wọ́n bá ranjú máa gbogbo tí ń ṣe wọn ara ẹ̀ ni wọ́n ti yọ.
Allah.
Kẹ́nìkan ṣe mistake kọ lọ́rọ̀ Christianity, kò ń ṣe mùsùlùmí o, kì í ṣàfà. Wàláì, gbogbo òróró àwọn àfa àwọn ọyọ̀ lára ẹ̀. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ sí Yínká Ayéfẹ́lẹ́, kọ́nà wọn mọ̀ gbé ṣubú.
Àmín.
Ah, ó ti ń ṣe program ẹ̀, kì í sọ̀rọ̀ ọdún 4, ọ̀rọ̀ ọdún 5. Ó lójú rédíò nílẹ̀ Ìbàdàn yìí, nílẹ̀ Yorùbá yìí, tó jẹ́ private tí ọba Ayéfẹ́lẹ́ ń wájú náà.
Allah.
Program ẹ̀ tó máa ń ṣe lálẹ́ Sunday, ó ti ń ṣe tipẹ́, bí ṣe ṣe náà ni. Àmọ́ time factor, àsìkò tí wàhálà ẹlẹ́sìn ń ṣẹlẹ̀ lọ́wọ́, lọ́rọ̀ ẹni tó lòun pààyàn jẹ lọ́yọjú. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀. Yínká Ayéfẹ́lẹ́ kì í ṣẹni tí máa ń gbé ẹ̀sìn kan rù, kì í ṣẹni tó hate ẹ̀sìn kan. Ó ní program fún mùsùlùmí, ó ní program fún oníṣẹ̀ṣe, ó ní program fún Christianity. Àìmọye ilé tó jẹ́ pọ̀fẹ́ ní í ṣe. Kódà ó ní rédíò kan tí mo ti query chairman Yínká Ayéfẹ́lẹ́ rí pé ah, tiwantiwa rédíò, ìṣẹ̀ṣe rédíò lẹ́tún dálẹ̀ ni. Àmọ́ nítorí pé time factor, ara ń kan everybody lọ́wọ́. Gbogbo ẹ̀yin onítíátà, ẹ lọ́ mọ́rú fíìmù tẹ́sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ẹ bá fẹ́ gbé pè, ẹ bá kọlu àwọn àfa, gbogbo tí ń ṣe wá lára yín láti yọ.
Allah.
Èpè tó ríru ẹ̀rí àṣẹ fún ọ, ẹ mọ ń tẹ́ fi ṣàwàdà. Ẹ̀yin oní comedy, ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn pásítọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọba lọ wọ sùtánà abú kan tó lóòfin ṣe prank. Ẹ̀yin tá ń ṣe prank, ọlọ́mọdé rẹ wọn eléyìí tí ń bọ̀ yìí o.
Allah.
Gbogbo ayé ló ti dún prank tán. Tí wọn bá ṣépè fún yẹn pé wọ́n sẹ́sọ yà fún ọ bí ìgbà tí wọ́n sẹ́sọ yà fún ní prank, ó yẹ kéèyàn sáńbẹ̀ ni.
Allah.
Ìyà tí ń jẹ àwọn oní prank òkèrè, àánú wọn máa ń ṣe mí gan ni o.
Allah.
Nítorí àtijọ́ àti mú, tí wọn bá gbá lẹ́sẹ̀ lójú, gbá nímú, gbá lórí, owó tó bá sì rí nbẹ̀ náà yóò tún pè fáwọn èèyàn náà ni.
Allah.
Ẹ dákun, eléyìí ni mo fi wá bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo traditionalist. Yínká Ayéfẹ́lẹ́ kì í ṣalárífín. Yínká Ayéfẹ́lẹ́ kì í ṣẹni tí máa ń wọ́ ẹ̀sìn kan nílẹ̀.
Allah.
Yínká Ayéfẹ́lẹ́ kì í ṣẹni tó hate ẹ̀sìn kankan.
Allah.
Coincidence ni nǹkan tó ṣẹlẹ̀. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá, Elédùmarè tẹ ẹ nígbàgbọ́ sí, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ jẹ́ àṣàmójú kúrò lórí ọ̀rọ̀ yẹn. Tabala mọ argue pé o ti ń ṣe tipẹ́, ẹni tí ó bá ṣe kó lọ kóòtù, ẹni tí ó bá bígbà tí wọ́n waste time ni. Ntí ń ṣẹlẹ̀ lásìkò yìí, bígbà bá ṣe yí kábà yìí ni. Mọ̀rítẹ́nì kan jáde tó ní Yínká Ayéfẹ́lẹ́, ìwọ náà fẹ́ máa jọ gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ máa fi wéyìí, ọmọ ẹ̀yìn rẹ̀ ni wọ́n.
Allah.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn yẹn ò ní rẹ̀yìn, gbogbo wọn náà tún ga jù bẹ́ẹ̀ lọ, òun náà sì ní ṣubú.
Àmín.
Mo bẹ̀ gbogbo oníṣẹ̀ṣe lórí tí ń ṣẹlẹ̀. Yínká Ayéfẹ́lẹ́ náà ti jáde, ó ti tender apology pé òun ọmọ gbígbà ṣe rí ni. Ẹ wá dákun, ẹ jẹ́ ká forgive ẹ nítorí ìtọ́lọ́hún. Mo bá Yínká Ayéfẹ́lẹ́, mo bá appeal pé ẹ dákun, ẹ jẹ́ ká mójú kò ń bẹ̀. Àwọn tá a jọ ń bára wa jẹ́, ẹ jẹ́ á continue eléyìí, kọ́nà wọn tètè bá a pa ní eléyìí náà. Ẹ jẹ́ á kú lórí ti Yínká. Mo bẹ̀bẹ̀ ni, gbogbo ń tẹ́ nígbàgbọ́, mo bẹ̀ yín, ẹ jìbù rẹ. Èmi náà bẹ̀bẹ̀, mo tender apology. Mo rí i pé àwọn èèyàn ti ń take kinní yẹn beyond ibi tó yẹ o. Ẹlòmíín bẹ tó jẹ́ pé ó ní inú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlòmíín bẹ bóyá wọ́n ti jọ fa nǹkan tì tẹ́lẹ̀.
Lódodo, kò sí bí wọ́n ṣe sọ̀rọ̀ Ọlọ́run èèyàn tí ò ní bí yẹn. Ẹ lérò pé bí wọ́n ṣe ń bú ànábì yẹn, ẹ lérò pé kì í ta gbogbo wa lára ni. Tí mo bá wo míì tí wọ́n bá ń bú ànábì, màá sáré pa fóònù mi ni, màá máa ṣe astaghfirullah, astaghfirullah. Mo fẹ́ jẹun níjọ́ kan, lẹ́nìkan bá a láàjẹ́, mi lè jẹun alẹ́ ọjọ́ náà fún tìbànújẹ́. Bó ṣe rí lára tèmi náà ni tóníṣẹ̀ṣe náà ó rí lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tóní kírísítẹ́nì náà ó rí lára ẹ̀. Àràbà tó ń ra mú odò ń gbá rere.
Gbárèrè àwọn tó